Lóòótọ́ ni o?
Ṣé lóòótọ́ ni pé irú èwo tún ni?
Ṣé lóòótọ́ ni?
Àtúbí gbọ́.
Aha, hey, Ọlọ́run kó ṣàánú àwa mùsùlùmí.
Àmín, àmín.
Èyí tá a tún gbọ́, tá a tún nà, tá a tún gbé, tá a tún nà sórí atẹ́gùn, tá a tún gbọ́ káàkiri. Wọ́n ní nínú ẹ̀sìn Islam tá a gbé dání, wọ́n ní kí a gba báárà, ká máa tọrọ báárà. Bẹ́ẹ̀ tí máa rí àwọn oníbáárà bí wọ́n ṣe pọ̀ tóun. Wọ́n ní ó nípa kan tóun náà ń kó nínú ẹ̀sìn Islam tá a gbé dání yìí. Wọ́n ní Islam ó fààyè gba báárà tó pọ̀. Bẹ́ẹ̀ bá sì tún lọ wọnú Kùránì, wọ́n lọ́wọ́ kọ́ síbẹ̀ pé ẹ ṣàánú àwọn atẹ́wọ́gbọrẹ. Wọ́n nítorí ẹ̀ ló fi jẹ́ pé Ìsìláàmù la fi fẹ́ràn báárà. Ọ̀pọ̀ ọ̀run mùsùlùmí ò fẹ́ ṣiṣẹ́ mọ́, wọ́n ní báárà ló kù tá à ń tọrọ. Àìní ò wá mọ̀ bóyá ohun tí wọ́n ní kọ́ fáwọn atẹ́wọ́gbọrẹ ohun ńlá fi wá sọ pé ẹ àtìdó báárà lu Ìsìláàmù, àtìdó báárà lu Ìsìláàmù. Èyí kò yé mi ni. Ṣé lóòótọ́ ni pé Ìsìláàmù ó ń bára níwá ni? Ṣé lóòótọ́ ni, Dáńkà Máàlì?
Ilé tó fẹ́.
Namu.
Ọlọ́mọ bá ẹ̀sìn wa jẹ́.
Àmín.
Ọlọ́mọ jẹ́ kí wọ́n rí ìbàjẹ́ o.
Àmín.
Àwa náà, ọlọ́mọ tí káwa náà bàjẹ́ fúnra wa.
Àmín.
La hawla wala quwwata.
Ilá abilà ilà ilà lazim.
Ṣe rí nípa pé bára wà nù Ìsìláàmù yẹn, irọ́ ni.
Ẹ ṣáà wò.
Pẹ̀lú ẹ̀rí tèmi ó mú wa.
Àwọn náà ti mẹ́rin wá o.
Ṣe rí ẹ̀rí tí èmi ó mú wa, àdìsí àti àyà Kúránì. Tábà wo Suratu Baqara, mi ìfẹ́ mọ̀ káyà yẹn, níbi tọ́lọ̀ ti sọ̀rọ̀ nípa pé ká kírun, òun gangan nìkan kọ́lá fi mọ̀ yẹn ní mùsùlùmí. Ọlọ́run ní ìtàn àwọn kan títí tí wàá lọ fi mú sí nọ́mbà 8. Nígbà tó náà wá ń sọ lọ, ó wá sọ̀rọ̀ nípa bá a ṣe máa ṣàánú àwọn èèyàn. Ọlọ́run ò sọ pé ẹ lọ máa tọrọ bárà. Ọlọ́run ní ká ṣàánú aláìní ni ó sọ. Kò ní ká mú iṣẹ́ yẹn, ká mú àìní yẹn, ká mú níṣẹ́, ká mọ bu abọ́ káàkiri títì, ẹ dákun, ẹ ṣàánú mi, ẹ ṣe báyìí fún mi, ẹ ṣe báyìí fún mi. Ànábì sọ̀rọ̀, ànábì náà sọ̀rọ̀ àdìsẹ̀ sára Ànábì ní kí èèyàn kó máa la igi ta, kó gbà kí kó máa la igi ta, ẹ dákun, sẹ́fẹ́ la igi, ẹ jẹ́ máa la igi kẹ́ fún mi lówó.
Sallallahu alaihi wasallam.
Ànábì ní ó lálùbáríkà ju kó máa tọrọ owó lọ, ju kó máa tọrọ jẹ pé ẹ dá ẹ fún mi lóúnjẹ, òòrọ̀ lápá, òòfọ́ lójú, etí rẹ̀ òdi, ẹsẹ̀ rẹ̀ òrọ́, ó dá pé pérépéré, kò ní tó wọn làákàyè rẹ pé. Ànábì ní irú ẹni báwọn kò tọ́ kó mọ inú tọrọ bára. Ẹni tí ò bá wá ní gan, ó tún ní bí ẹni tí ò ní tún ṣe lè tọrọ. Wọn ò gbọ́dọ̀ mú níṣẹ́ o.
Ọ̀ ní mú bára níṣẹ́.
Ò ní mú níṣẹ́ o.
Ó gbà tẹ́ sọ pé ojú ò fọ́, ẹsẹ̀ rẹ̀ ògé, àwọn tó sùn ojú wọn wá fọ́, tẹ̀sẹ̀ wọn gé, tí wọn apá wọn rọ, tí wọn lè ṣiṣẹ́ kọ́.
Ó ní bí iná Ọlọ́run sọ nínú Quran tí mo sọ yẹn pé àwọn ẹsẹ̀ rí àwọn kan bẹ, wọn ní, àmọ́ wọn lè tọrọ. Irú àwọn báyìí ni Ọlọ́run sọ pé ká wá bá sì ràn wọ́n lọ́wọ́.
Àwọn náà ni wọ́n pọ̀ tí wọ́n kọ́ ní bára.
Àwọn yẹn wá ni wọ́n wá ń fẹ́ máa kó èérí bá ẹ̀sìn wa. Àwọn fẹ́ máa kó èérí bá kí ni ẹ̀sìn wa. Kò bójúmu bá ṣe ń tọrọ, kò bójúmu.
Kò bójúmu.
Tiwa ni pé kí á fún wọn láì tí tọrọ. Bọ́lá ṣe sọ nínú Quran pé tó o bá fẹ́ máa ṣe ẹ̀sìn yìí o, bọ́lá bí o sọ pé Ọlọ́run tó Ọlọ́run tó bọ̀ pé lásàlì bí ra tó wà lójú àkún Ọlọ́run ìfẹ́ máa káyà yẹn débi tó ní ìró wà nọ́mbà 8. Ó ní agbó lọ́n gbọ́, kágbà níbí bọ̀, kágbó iṣẹ́ rẹ̀ gbọ́, ká ṣe ó dá.
Ohun tí ohun tẹ́ ṣáà sọ fún wa ní ìsìn pé Kò sínú Islam ká tọrọ bára.
Kò sínú Islam.
Kò sínú Islam ká tọrọ bára. Tó ìdẹ̀rọ̀ Olúwa, Oníbàárà ló wá pọ̀ jáǹtìrẹrẹ yìí.
Naam.
Àwọn oní kò sínú Islam ká tọrọ bára. Oníbàárà ló wá kún gbogbo ìlú, ló kún gbogbo ààyè, mùsùlùmí sì ni wọ́n. Ṣọ́nà àbáyọ kan wá wà tá a lè fi dínà àtọrọ bára yìí, àbí kémi àti yín àtàwọn atájọ́ ń gbọ́ra wa kádà ló fún bára lówó mọ́, bóyá àwọn náà kò títì lọ́nà àbáyọ?
Ọ̀nà àbáyọ wà o, ọ̀nà àbáyọ wà pẹ̀lú ẹ̀rí tí Dankama ti fi sílẹ̀. Kò sí bára nínú ẹ̀sìn Islam. Àwọn tí wọ́n lè tọrọ bára, kò sí àwọn tí wọ́n lè tọrọ bára, àwọn tí wọ́n ní ìpèníjà ara, àwọn tí wọ́n rọ lápá, tí wọ́n fọ́ lójú, tí wọ́n ò lè ṣe, irú àwọn báyìí, àwọn olówó inú wa, ó yẹ kí wọ́n kápá láti tọ́jú gbogbo wọn.
Kí wọ́n wá àyè
Kí wọ́n wá àyè kan tí wọ́n máa fi máa tọ́jú wọn. Gbogbo àwọn tí wọ́n ní ìpèníjà ara yìí, àwọn olówó kan wà tó yẹ pé owó yìí ń bẹ fún wọn, wọn ò mọ̀ nǹkan tó fẹ́ fowó ṣe. Ó yẹ kí irú àwọn tó ní ìpèníjà ara yìí, kí bára má bàa wọ́pọ̀, torí àwọn bára yìí, àwọn tó ń tọrọ bára, wọ́n ń dọ̀tí Islam.
Allahu Akbar.
Wọ́n ń ba ẹ̀sìn Islam jẹ́. Àwọn tó ń tọrọ bára yìí náà ni wọ́n máa gbéke, Wọ́n tún máa lọ sí àwọn ẹlẹ́sìn míì.
Wọ́n lọ ṣọ́ọ̀ṣì.
Wọ́n lọ sí Wọ́n lọ sí gbogbo rẹ̀.
Ọjọ́ Sunday. Wọ́n bá ń ṣe pèsè, wọ́n bá ń ṣe pèsè àwọn oníṣẹ̀ṣe.
Wọ́n lọ bẹ̀.
Wọ́n lọ bẹ̀.
Wọ́n lọ tọrọ bára. Inú Islam tàdé wáyé, àwọn olówó rẹpẹtẹ ni wọ́n wà nínú ẹ̀sìn Islam yìí. Irú àwọn kan tí Ọlọ́run sọ pé ká máa ṣe nìyẹn. Irú àwọn tí wọ́n ní ìpèníjà ara yìí, kí wọ́n wá bí Wọ́n wáyé kan tí wọ́n kó wọn sí.
Wọ́n wáyé. Àwọn òyìnbó ṣáà nípèníjà ara.
Àwọn
Àwọn òyìnbó fọ́ lójú, wọ́n rọ lápá, wọ́n rọ lẹ́sẹ̀, ṣùgbọ́n ẹ̀ lè rí wọn lẹ́sẹ̀ títì.
Láéláé.
Ó níbi tí wọ́n kó gbogbo wọn sí, tí wọ́n sì ń gbé oúnjẹ lọ, gbogbo nǹkan ló ń gbé lọ.
Ambassador, ẹ má bínú, àwọn tí tó yẹ pé wọn ò ní ìpèníjà ara, wọ́n pé lápá, wọ́n pé lẹ́sẹ̀, kò sí kọ̀kọ́ tí wọ́n ṣe wọ́n, kí wọ́n wá bó ṣe kí ni wọ́n lè ṣe? Ṣé o lè máa fọbọ́ fún yàn ni? Wá bí bàìkẹ́ máa wáṣẹ́ kéékèèké kéékèèké tí àwọn ò ní máa tọrọ bárà.
Ẹlòmíì ọ̀lẹ́ ní dàlámù.
Ọ̀lẹ ni wọ́n.
Ẹlòmíì ọ̀lẹ́ dàlámù, ọ̀lẹ́ ni.
Wàláì tàláì, ọ̀lẹ ni wọ́n.
Ẹlòmíì ọ̀lẹ́ ni.
Ẹjọ́ tó
Táwa ní ọlọ́pàá ìsìlámù pé tí mo mú wọn.
Àwọn àfáà wa la wá bẹ̀, àwọn àfáà wa la fẹ́ bẹ̀ ní sí pé kí wọ́n jọ̀ọ́, kí wọ́n mọ bó ṣe máa bá àwọn olówó wa sọ̀rọ̀, àwọn tí wọ́n ní ìpèníjà ara yìí. Omi ìsọ pé gbogbo àwọn tó ń tọrọ bára, torí pé ọ̀pọ̀lọpọ̀ wọn ló ń tọrọ bára àti àwọn tí wọ́n da tó pé dáadáa, àwọn tí wọ́n ní ìpèníjà ara yìí, kí wọ́n jọ̀ọ́ kó máa ṣe wáàsí fún àwọn olówó wa, kókó jọ̀ọ́ kó wá bó ṣe lè wá ibì kan fún wọn tí wọ́n lè máa tọ́jú wọn ní ibì kan tí wọ́n lè kúrò ní títì. Wọ́n ń dọ̀tí sà pẹ̀lú ìjáàbù, pẹ̀lú fìlà lórí, pẹ̀lú tẹ̀sùbà. Àwọn ẹlẹ́sìn míì máa sọ pé ẹ̀rí mùsùlùmí ni wọ́n, ẹ̀ lè wá lè rí àwọn ẹlẹ́sìn míì Kí wọ́n máa ṣe bẹ́ẹ̀.
káwọn ṣe bẹ́ẹ̀. Ibi tó tẹ̀ wá bà mí lọ́kàn jẹ́, tó bà mí lọ́kàn jẹ́ dé, tẹ́ bá rí àdúgbò wa kan ní Zongo ń bẹ̀ wọn, tí àwọn ọlọ́pàá bẹ̀rẹ̀ sí kó àwọn táwọn wí lẹ́gbẹ̀ẹ́ títì, àwọn ọlọ́pàá wọn máa ń lé wọn, wọ́n máa ń kó wọn.
Allah. Àwọn owó wọn wò kú.
Wọ́n máa ń lé wọn, wọ́n máa ń bà mí lọ́kàn pé àṣẹ ẹ̀sìn mi náà sì lélẹ́yìí. Bẹ́ẹ̀ la sì rí ẹ̀yìn olówó, ẹni kọ́lé 10, ẹni kọ́lé 15, ẹni kọ́lé 30. Gbogbo àwọn tí ń tọrọ bára yìí, wọn ò tí ì tá a bá ka gbogbo wọn, tá tí bá tẹ̀wé ti Zongo àgọ́ yìí àti ti Zongo ìdè kọ́ńbẹ̀ wọn, tá a bá pa wọ́n pọ̀, wọ́n kó wọn sórí ilẹ̀ dé lò, wọn ò tí ì tọ́ àwọn tí wọ́n torí wọn ò tí ì tọ́gọ́rùn 2, wọn ò ì tọ́gọ́rùn 2. Gẹ́gẹ́ bí ìbẹ̀rẹ̀ Olúwa ṣe sọ, ẹ̀yin àfáà wa, ẹ̀ ń fẹ̀tẹ́lẹ̀ ń palàpalàpà o.
Wàláì.
Gbogbo ohun tí ń ṣẹlẹ̀, ẹ̀yin là máa dìlé lórí o. Àfi kẹ́ máa búra yín lórí TikTok, lórí social media, àfi kẹ́ máa bára yín jà lẹ́ẹ̀fi ní wàásì kan.
Ọmọ kí ó mọ kí ó jù lọ.
Ọmọ kí ó tó yẹ, ó yẹ kó lọ tẹ̀síwìdì kò ló ń bẹ̀ yẹn, kò ké Kùránì, á wàá ṣetán, ẹ̀rí tẹ̀ máa ń pa mí láwàá bọ́ sí àwọn àyè ńláńlá, á ní àwọn organize Quran competition, á wàá mọ àwọn owó síbẹ̀, à ń ti ṣe nǹkan tó dáa. Bẹ́ẹ̀ dẹ̀ ni ìdọ̀tí wà lára wa tó yí wa ká, àwọn aṣọ ìdọ̀tí, àárẹ̀rẹ̀ ìdọ̀tí.
Àwọn kan nínú kan competition wọn tún máa láwọn bára àti ọmọ máa gbé ké dání.
Níbi Quran competition tọ́lá àkọ́wọ́ àwọn àtọ̀rọ̀ owó pé ẹ sì rí wọn, ẹ sì gápá ẹ wọlé, àwọn ẹ máa sọ pé ah, mo tún ti ka Kùránì yìí, a fún ní 50 million, 100 million, a sì ráwọn bíi márùn mẹ́fà ń ta, tó jẹ́ pé ẹlòmíín wà náà àwọn tí ń tọrọ bára, kẹ̀kẹ́ nìkan ló nílò, tẹ́sẹ̀ gé, ó nílò kẹ̀kẹ́
tó lè máa fi ṣiṣẹ́.
Tí wọ́n fi lọ bí
tí wọ́n máa fi lọ, tí wọ́n máa fi bọ̀, ọwọ́ ń bẹ fún, ojú ń bẹ fún. Kí ló dé tí a lè ronú? Ẹ̀yin Islam, ẹ jẹ́ ká ronú àwẹ̀ yìí. Àwọn mùsùlùmí kú àdáadáa inú àwẹ̀ yìí, ẹ lọ́wọ́ tó kọ́yìn wọn náà, wọ́n nílò tẹ́ńbẹ̀. Ẹrú Ọlọ́run kan gbà tí mo pariwo lórí ètò, ó ra ìtẹ́ fún wọn, ìtẹ́ yẹn sì ká gbogbo ibi táwọn ọkùnrin wà. Bó tẹ̀ jẹ́ pé ó kù àwọn obìnrin, bàbá rẹ̀ tí ó tún parí ìtókù, ẹ̀yin náà gbaládànù, ó kù àyàwó obìnrin ká fi ìtẹ́ yẹn parí ẹ̀, tẹ́ bá lè ṣe ìrànlọ́wọ́ yìí. Àmọ́ ara ṣe ládàá nìyẹn. Tí ẹ̀yin náà bá dìde, tẹ́ ẹ rí mùsùlùmí tẹ̀sẹ̀ gé, ẹbí léèrè, ṣé o lè fọwọ́ ẹ̀ ṣiṣẹ́? Mo mọ àwọn ọmọ kírísítẹ́nì kan tó jẹ́ pé iṣẹ́ bàtà ni wọ́n kó wọn sí, wọn lẹ́sẹ̀. Iṣẹ́ bàtà, wọ́n hun bàtà, wọ́n hun báàgì, wọ́n ṣe ibo lẹ́yìn àwọn ṣọ́ọ̀ṣì yẹn, wọ́n kọ́ kinní yẹn fún wọn ni. Gbogbo àwọn tó ní ìpèníjà ni wọ́n gbé síbẹ̀. Ẹni tó fọ́ lójú, àwọn ń ṣe ọṣẹ, wọ́n ṣàkó wọn síbẹ̀. Ohun tí ọpọlọ bá lè ṣe ni wọ́n fi wọ́n ṣe. Ibi tí mo kéré sí lọ́jọ́ orí tí mo ti wọ̀ lùyìí, tí mo kọ́ ọ̀rọ̀ lè jẹ́rìí mi, àwọn ọmọ tó tí mo ti fún sẹ́nu iṣẹ́ nígbà tí ètò ń jẹ́ ètò, tí bá kà wọ́n méjì mẹ́ta Wọ́n á tó 16 tí wọ́n ti di bàbá lẹ́nìí.
tó ní ìrànlọ́wọ́ wà dáadáa.
Àwọn náà sì ń gbọ́, àwọn ìyá wọn ń gbọ́, àwọn bàbá wọn ń gbọ́ wípé ah, elétí ọ̀fẹ́, alhamdulilayi. Ẹ tá a sì fi wọ́n sẹ́nu iṣẹ́ tí wọ́n ní èèyàn kankan, a sì fi wọ́n sẹ́nu iṣẹ́, Ọlọ́run sì gbà bẹ́ẹ̀. Ẹ a lè máa kà àwọn tó wà lẹ́sẹ̀ títì, ẹ jẹ́ ká dìde.
Ẹ já dísà ìjò ká mú tẹ mọ́
Ẹ jẹ́ dìde. Àwọn olówó yìí wọ́n lè ṣe, àmọ́ wọn ọ̀rẹ́ ni bá wọn sọ̀rọ̀. Èmi ti lọ Mẹ́kà pẹ̀lú ògo Ọlọ́run, dákàbọ̀ wọ́n lọ tiẹ̀ náà.
Àárọ̀ ló wọ́n.
Ìbẹ̀rẹ̀ Olúwa wọn ló lọ tiẹ̀ náà pẹ̀lú ògo Ọlọ́run. Nígbà mo lọ Mẹ́kà, wọn ò tọrọ bára Mẹ́kà, sáfọ́jú òsì Mẹ́kà ni, arọ òsì Mẹ́kà ni. Wọn ò tọrọ bára, wọn ò gba bára, wọn ò jókòó sẹ́gbẹ̀ẹ́ títì. Kí ló wá dé? Ọlọ́run ó ṣàánú wa o.
Àmín, àmín.
Abala tá a wà yìí, tá a ti kúrò ní abala ní ṣé lóòótọ́ ni.